Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
اللهم صل على Ọlọ́run bá kẹ́ Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Al-muhajirun, àwọn Ansar, Ọlọ́run bá kẹ́ wọn papọ̀ mọ́ Anabi.
آمين.
Ọlọ́run kọ́ wọlé wọn, bá wa kẹ́ àfa àgbà Tajul Adabi.
آمين.
Bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà.
آمين.
Bá wa kẹ́ oníwàásí àgbáyé.
آمين.
Bá wa kẹ́ gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ.
آمين.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátápátá.
آمين.
Àtàwọn òkú tiwa náà. Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àwọn àgbàlagbà ọba ìyàtọ̀ lọ́wọ́ chairman Alhaji Wọlé, èdè gbogbo ẹ̀yin àgbàlagbà pátá, Ọlọ́run bá aṣọ orí ẹ̀ fún yín. Ọlọ́run wọlé àwọn ọmọ yín gbàdúrà yín, Ọlọ́run wọlé yín gbàdúrà wa.
آمين. آمين.
Ọjà padà sí ibú mọ́jà bá wọn náà.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Ọlọ́run.
الله.
Bá wa kẹ́ bàbá wa Ebi Sálà.
آمين.
Ọlọ́run bá foríjì wọn.
آمين.
Àwọn náà ló tí wọn ọtán, báwa náà ó ti lò tiwa bí ó ti tán, àwọn náà parí tiwọn bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wọ́n ti parí tiẹ̀ ńjọ́ tí déètì tiẹ̀ bá tó. Ọmọ èké ni mí, kò lè kàn mí, ikú kéyìí àgbàlagbà ni mí, ní tiẹ̀ ń tẹ̀ láwọn kìíní. Kò sí ẹni tí ikú jìnnà sí, kò sẹ́ni tí ikú ò súnmọ́. Ọlọ́run.
الله.
Abẹ́ọ́ ni.
الله.
Bàbá náà ti lọ.
الله.
Èèyàn dáadáa ni bàbá wa Ebi Sálà.
لا إله إلا الله.
Onínúure ni bàbá wa Ebi Sálà. Tábà ń kọ́ ọmọlúwàbí, ọmọlúwàbí ni bàbá wa Ebi Sálà. Ọ̀kan gbòógì nínú àwọn ọmọ akéwì bàbá wa Alhaji àgbà nìyẹn.
لا إله إلا الله.
Àáfà àgbà ni wọ́n nínú àdàbíyà. Ọlọ́mọba kẹ́ bàbá wa Ebi Sálà.
آمين.
Ikú yìí náà ni.
سبحان من لا شيء يعد له.
Ẹ má máa fẹ̀yìntì mọ́sẹ̀.
إن الحريص على الدنيا لفي التعب. سبحان من لا شيء يعد له.
Bàbá wa Ebi Sálà, wọ́n lu ayé, wọ́n sì lu ayé náà ní ìlú rẹ̀.
سبحان من لا شيء يعد له.
Bàbá wa Ebi Sálà, àáfà tẹ́yẹ̀ fi tọrọ àáfà ni bàbá wa Ebi Sálà. Onínúure ni bàbá wa Ebi Sálà. Èèyàn rẹ̀ ni bàbá wa Aliyu Adébáyọ̀ Sálà.
سبحان من لا شيء يعد له.
Ọlọ́run o.
إن الحريص على الدنيا لفي التعب.
Ọlọ́run ó kẹ́ bàbá wa Ebi Sálà.
إن الحريص لفي الدنيا على التعب.
Bàbá wa Ebi Sálà, wọ́n lọ́nu o, eléyìí ọgbọ́ yọ̀mùyọ̀mù.
يا غافل القلب عن ذكر المنيات، أما قليل ستبقى بين أموات.
Ń bọ̀.
فاذكر محل نعم.
Bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa ma ja'alna li basharin wíbẹ̀.
وما جعلنا لبشر
Min Qablika al-khulda.
من قبلك الخلد.
Afa in mitta.
أفإن مت.
Fahumul
خالدون.
وما جعلنا لبشر من قبلك الخلد.
وما جعلنا لبشر من قبلك الخلد.
أفإن مت فهم الخالدون.
أفإن مت فهم الخالدون.
كل نفس ذائقة الموت.
كل نفس ذائقة الموت.
ونبلوكم بالشر والخير فتنة.
ونبلوكم بالشر والخير فتنة.
Ọ̀yá yìí fitina ọ̀yá yìí báyìí. ونبلوكم بالشر والخير فتنة.
ونبلوكم بالشر والخير فتنة.
Ẹ gbọ́ Kùránì. وما جعلنا لبشر من قبلك الخلد. Ìwà ní Muhammad.
وما جعلنا لبشر من قبلك الخلد. أفإن مت.
Kólìdà náà ni.
وما جعلنا لبشر من قبلك الخلد.
أفإن مت فهم الخالدون. Ẹ̀yin náà ké Kùránì.
أفإن مت فهم الخالدون.
Ẹlòmíràn ọmọ Kùránì ké ẹ gbogbo orin tó bá sì jáde lẹ́ẹ̀ máa ara lẹ́ẹ̀ máa pílè ní inú ilé. Etí yín ó padà dìgbẹ̀yìn ni pẹ̀lú àwọn orin òsì, orin eré ibú tí kálukú lọ gbọ́ kí láyé tí Kùránì wọ̀ wá sínú agbára ẹlòmíì mọ́. أفإن مت فهم الخالدون. Ẹgbẹ́.
أفإن مت فهم الخالدون.
Alájí ẹlẹgẹ́ ẹgbẹ́ Kùránì. Wọ́n ní وما جعلنا لبشر من قبلك الخلد. Àṣefẹ́ dà kan, àdá ẹ̀dá kan, àṣefẹ́ àdá ẹ̀dá kan tọ́já bara ṣáájú wà ní Bahama kọ́ wá jẹ́ pé kúlìdà kúlìdà yọmọ bẹ́ẹ̀ lọ gbére.
أفإن مت فهم الخالدون.
Ẹ dàpọ̀ ẹ wí bẹ́ẹ̀.
أفإن مت فهم الخالدون.
أفإن مت فهم الخالدون. Bí wà nẹ́bí bá tiẹ̀ wá kú, فهم الخالدون. Àwọn tí ń sẹ pé Ọlọ́run mú ànábì wọn náà nù ni yóò sì gbóhùn jíṣẹ́ Ọlọ́run. Àwọn tí wọ́n ń yọ ọ ni فهم الخالدون, فهم الخالدون. Ṣé wọ́n máa bẹ gbére ni? Torí pé كل نفس ذائقة الموت.
كل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀mí yáyá ذائقة الموت.
كل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ní ọ̀tọ̀ ikú o. Ẹ jẹ́ wàmùwàmù. Ẹjọ́ mi èèyàn tàn ká ò báyìí tí ó máa dùn ẹ̀ tí ó sì ní jẹ́ tí kú kọ́. Àní wo ìyàwó mọ́, àní wo dúkìá mọ́. Ẹ bá jẹ́ ẹlòmíì kọ́ máa sírò bí tó ní dúkìá sí, yóò sì máa sọ bí ìgbà tí ń sí ìwé báyìí. Lólóoru mo ní éka méjì mẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ níjẹba, éka márùn mo ní bẹ̀rù lẹ́yìn bá kọjá bíríìjì tán yóò máa sí ni nígbà tí ń síwèé dúkìá ní kàn. Ẹ sọ fún péjọ kan bọ̀ kò ní wù lẹ́yìn mọ́.
كل نفس ذائقة الموت.
Gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ẹ tọ́ ikú o, ẹ pàlà, ẹ jẹ́ wàmùwàmù. Bàbá wa ebi sálà o, Aliyu Bayo Sálà, ẹ̀gbọ́n ni Ar Sálà, Abdulrahman Sálà, àbúrò ni Ab Sálà, Adébáyọ̀ Sálà, Aliyu Adébáyọ̀ Sálà. Àwọn náà lò tán níjọ́ ẹ̀gbọ́n ti lọ, Àwọn ni wọ́n dilé mú tọ́lọ́run bá dilé mú. Bàbá wa Ebisala lọ yìí. Nígbà bàbá wa Ebisala lọ, bàbá wa Abdul Wahabi lọ.
Allah.
Ebisala wà lọ́lọ́ yìí.
مدى أمر شيخنا ابي سلا.
Tí bàbá wa Ebisala tán, ẹ̀mí wọn lọ tánu ni.
غربت شمس أبد العابدين.
Oorun bàbá wa Ebisala wọ̀ ọlọ́yányá wọ̀ pátápátá.
هكذا الدنيا.
Ẹ̀yin Bukhari Foundation, akaza dunia báyé ti rí nu.
هكذا الدنيا.
Báyé ti máa nù. Wọ́n wá wọn nánu ayé jọ kan wọn ò ní rí ọmọ. Bí wọ́n ti wá bàbá wa Ebisala tí wọn ò rí mọ́ yìí.
هكذا الدنيا.
Ẹ̀.
الدنيا دار النجاسة.
Ayé ìṣẹ̀lẹ̀ kankan, ilé ẹ̀gbin láyé.
الدنيا دار ساهرة.
Ayé ìṣẹ̀lẹ̀ èrè kankan, ilé ìdán ni. Gbogbo tá a bá ní ó sì ẹ wo bí dán ti rí wọn pè dán ọ̀tá báyé ti rí nù.
ملكها ساهرة.
Ọlá ayé sáhìrà ìdán ni.
شرفها ساهرة.
Gíga gíga ayé pé ó làgbàjà ah èèyàn yìí ìdán ni.
جمالها ساهرة.
Ah lágbájá máa hansi o, ah lágbájá máa pretty o, ìdán ni yọ padà wọlé ẹlẹ àgbàgbé.
إن تدهكك الدنيا.
Ọmọ ìyá mi, báyé bá ń kọ́ lẹ́rìn lọ́wọ́ báyìí, báyé bá ń pa ọ́ lẹ́rìn.
فكن على حذر.
Máa fura o, máa rọra o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ báyé bá ń pa ọ́ lẹ́rìn lọ́wọ́. Tí wọ́n ń pè yẹ bí ọba dé nǹkan ò lè ṣe. Bàtà àwọn ọ̀làjì ọ̀pọ̀ ìfẹ́nu tí ọ̀rọ̀ lè yanjú náà máa fà sẹ́yìn o, máa pé Ọlọ́run èmi kọ́ o, ìwọ ni.
لأن الأيام تمضي.
Àwọn ọjọ́ ayé ń lọ ni òní lọ́nu ba jimá lọ́nu ẹni ẹ bá gbé jimá dúró ní rùsìn àmọ́ bó òun òkú lọ bẹ̀ ní wọ́n bá òkú wọn ò fi fèrè kalẹ̀ tọrọ àtúrírù yìí òun ni wọ́n fẹ́ dá mi lẹ́nu. Ọjọ́ ayé ń lọ ni.
ومات الناس فيها بلا عدد.
Alájẹ ẹlẹ́kẹ̀ bọ́jú ayé kọ̀ọ̀kan ti ń lọ. Wà á máa ta fi hàn náà bila adadin. Àwọn èèyàn sì ń kú nú ẹ̀bí tí ń lọ ni wọ́n sì ń lọ bẹ́ẹ̀ bila adadin, uncountable.
فمهلا بالدنيا.
Ṣe pẹ̀lẹ́ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ayé.
فمهلا بمالك.
Owó lọ́ba ní má jẹ́ ohun ọkọ̀ lu Ọlọ́run, ṣàánú àwọn tí ò rí jẹ nínú ẹbí rẹ, ṣàánú àwọn tí ò rí mu ládùúgbò rẹ, má jẹ́ owó ni ó mú ọ̀rọ̀ lu Ọlọ́run, pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú tó ọba ní.
فمهلا بعلمك.
Ìmọ̀ lọ́ba ní má jẹ́ ó tì ọ́ jù. Àwọn kan ju tiẹ̀ lọ, wọ́n sì bẹnu ayé bá wọn. Wọ́n ṣe kèsédì Ọlọ́run lọ́tàn náà tiẹ̀ ó sì pata àwọn kan.
Allah.
Bọ́bá pa tiẹ̀ náà ó kún wọn, kò sí tó fẹ́ ṣe. Sáyé jẹ́jẹ́.
فمهلا بمنزلك.
Gbogbo orúlé yòówù tó lè kọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má ṣe báàrí yóò padà dahoro. Ìwọ náà ò ní sí ń bẹ̀ mọ́, ìwọ náà ń bọ̀ wá dahoro. Sẹ́rí kó didi mọ́ wáyé ní bá kú ní sìn mọ́ dahoro. Wọ́n jẹ gbogbo tí ń bẹ lára mi yẹn pátá, yóò wá kú skeleton. Gbọ́ bá ya skeleton náà lọ ilé, ó tún jẹ òun náà yóò kẹ́ fún tẹ bá mi gun tẹ bá rún báyìí, yóò sì kú bí èlùbọ́, yóò wá kú skull, yóò kú agbárí nìkan. Fáàrí náà wà dànù ayé. Kí wàá ní bẹ nínú ayé? Kí ni dídá ayé? Kí làpọ́nlé ayé?
أين جنون الأمس على الأرض؟
Bọ́ọ̀bá lọ ya wèrè, àwọn kan ya wèrè lánàá tí wèrè wọn gbókùn, ìjọba gan dá wọn mọ̀ pẹ̀lú wèrè wọn. Àwọn dà, wọ́n ti lọ. Ayé ń lọ náà ni, ayé ń lọ ni, ayé ń lọ ni.
وأين علماء المادي؟
Àwọn àfa ànádà ànfọlá wọn bẹ lọ́hùn ni ọmọ ni ò jẹ́ wọ́n gbàgbé mi. Àfa lómi wọ́n sì gbàgbé ẹ̀ torí kò sọmọ tí ọmọ jẹ́ a máa rántí ẹ̀. Ọlọ́run òkun Ó bímọ, àmọ́ Ọlọ́run òkun lè jẹ́ ìyá máa rántí ẹ̀.
لا شيء مما ترى تبقى.
La shay'an mimma tara tabqa. Gbogbo tó ń wò tó ń lé kìíní, mo fẹ́ gbé léyìí, mo fẹ́ ṣe léyìí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, kò sí nǹkan kan nù ẹ̀.
يبقى الإله.
Ọlọ́run nìkan ní ọ̀sẹ̀, gbogbo ẹ̀ ní ọ̀tá. Ọlá ọ̀tá, ẹni ọlọ́lá ọ̀tá, olówó ọ̀tá, owó rẹ̀ ọ̀tá, òun dúkìá ọ̀tá, òun náà dúkìá náà ọ̀tá. Yabqal ilah, yabqal ilah, sẹ̀kọ́lọ́n.
لأنه نرث الأرض وما عليها.
Torí pé àwọn ni ó jogun lẹ́lẹ̀, wọ́n bá hàn lè yà àti gbogbo tí ń bẹ lórí lẹ́lẹ̀, Ọlọ́run ló ní. Ìwọ tó ní, Ọlọ́run ló ní ọ. Ìwọ tó ọ̀rọ̀ rẹ̀ láti ìyẹn Ògbómọ̀ṣọ́ gbẹ̀yìn, Ọlọ́run ló ní, ló nílẹ̀. Ẹ máa wulẹ̀ lọ́wájú náà ni ẹ lè ra tán. Ojú ti olówó, wàláyé ẹ lè ra lè tán, ẹ tún máa wulẹ̀ lọ́wájú. Bọ́ owó rí bí o ti wọ́n tiẹ̀ tọ́ wọ́n tiẹ̀ tán báyìí, ilẹ̀ tó kù lẹ́yìn.
الموت ثوبنا.
Ikú aṣọ wa ni.
الموت ثوبنا.
Alimawudu sharabuna, ikú mímu wa ni.
الموت طعامنا.
Oúnjẹ wa ni kú, àjọ jẹ ni. Bàbá yìí sálà ti jẹ tiwọn lónìí. Àwọn kan jẹ tiwọn lálẹ́ yìí, àwọn kan jẹ tiwọn láàrin òru, àwọn kan jẹ tiwọn mọ́júmọ́ mọ́júmọ́ ni bàbá wíbi sálà náà jẹ tiwọn. Ọlọ́mọba kẹ́ bàbá yẹn.
آمين.
آمين.
Àáfàá wa àgbà nìyẹn, ọ̀fọ̀ sí àdàbíyà.
الله.
Gbogbo àdàbíyà ayé ọ̀fọ̀ dé, bàbá wíbi sálà kò láyé, àgbà àfáà ni nọ́ọ̀mà kí bàbá wà lájẹ́ àgbà. Ẹ̀ ń wo kásẹ̀tì ìgbà tí bàbá wà lájẹ́ àgbà ń bẹ, tí gbogbo àwọn àfáà wa pé ẹ̀ ń wá náwó sí wọn. Bàbá wa Bàsámbò ni, bàbá wa Pọ̀kàgì, bàbá wa.
فقال ملك الموت صغيرا لصغاري.
Malakul mautu. Olóhùn tó ń gba ẹ̀mí yín, òun tó ń gbẹ̀mí yín, òun ò ní ṣàánú ọmọ kéńkéní nítorí pọ́jọ́ ọmọ kéńkéní. Wọ́n bí màmí ìtàn ní wẹ́ẹ́ wẹ́ẹ́, wọ́n pè ya rẹ̀ ẹgbẹ́ lọ́fún ọmọ kan fún lọ́mú níbi wọ́n ti ń fún lọ́mú, ó sì jọ múlẹ̀ pẹ̀, ó sì dákẹ́.
لا إله إلا الله.
Ẹ̀ ní tíjú ọmọ èké torí pọ́jọ́ ọmọ èké básìkò ẹ̀ bá ti tó ntọ́lọ́mù ṣe fẹ́lẹ́ yìí ni pé yájú sáyé sì tó kù mbẹ́.
ولا أكرم الكبير لكباره.
Alájẹ ẹlẹ́gẹ́ ìsìn ní pàgbàlagbà létorí kọjá gbà. Àgbàlagbà ni, àgbàlagbà ni ní ọjọ́ mi kú lè dọ́dọ̀ ẹ̀ ń pa náà ni.
ولا أرحم العلماء لقراءة القرآن.
Ìsìn ní tijú àfa kankan torí pé wọ́n ń ké Kùránì. Ànábì gan alágbé Kùránì lé lọ́wọ́lọ́wọ́ àfi jíjẹ́ ń wa.
Sallallahu alaihi wasallam.
Kùránì ẹ̀yọ̀ kan yìí náà sì ni ńgbà kúndé ó mú lọ ni. Ìní pa àfa kan lédè ńgbà náà, ìní pa ń pa ni. Bàbá ibi sálà lọ́lọ́ mú lọ. Gbogbo fani ni bàbá ibi sálà mọ́.
Allah.
Sọ̀rọ̀sọ̀rọ̀ sí ni wọ́n. A máa ṣe wáàsí lórí rédíò àwọn number one. Ẹ bá ti gbọ́ bushra lana máa ṣàlàyé ìsìlámì inna lana ohun wọn nù. Ọlọ́mọsá kẹwọn. Níjọ́ náà lọ́hùn, àtòyìnbó àti Lárúbáwá ni wọ́n máa jùlẹ̀ lórí rédíò. Wọ́n lọ náà ni àwọn wọn lọ yìí bẹ́ẹ̀ délé ibi ṣàlàyé bá má sàárì rẹ̀ lẹ́bàá.
La ilaha illallah.
فاذكر محلك من قبل الحلول به فتب إلى الله من لهو ومن لذة.
Ọ̀yá yìí. Gbogbo gbádùn tó gbádùn ẹlòmíì, Ọlọ́run tí ayé ti ẹlòmíì kọ́ yàkọ̀ náà ti gbé kún bẹ̀. Ọbẹ̀ tó bá jẹ láàárọ̀ kọ́ ni ó jẹ lọ́sàn. Àwa kan á sì jẹ fúnjọ́ 8 tí ó ti dúdú tẹ́tẹ́ dúdú máa dùn. Ọbẹ̀ jẹjọ yìí máa dùn. Ẹ bá ṣe ilá ilé epo tí wọ́n sẹ́kù ẹ̀ àbí ẹ̀kú tí wọ́n sẹ́kù ẹ̀, èyí dúdú kọ̀ lọ́bọ̀ ọbẹ̀ àti jẹjọ́ ẹni wọ́n gbélé ná, wọ́n wá bomi ọbẹ̀ tó ti dúdú kú abẹ́lẹ́kẹ́. Àti ń jẹbẹ̀ òjọ́ ńgà náà ni oúnjẹ lèmi ń jẹ, wọ́n má dùn ọbẹ̀.
La ilaha illallah.
لا تطمئن إلى الدنيا وزينتها.
Tọ́. Ajẹ́tùmọ̀ bí.
قد آن للموت يا ذا اللوب أن يأتي.
Dákun má fọkàn balẹ̀. Ayé ìwọ ni, ayé òkòrò púpọ̀, ó sì tún dùn, méjèèjì láyé gbé dání. Ọkọ kíkorò sáwọn kan, ó sì kọ́ dúdùn ọkọ sáwọn kan. Bí kú ti le tó wọn, àwọn kan bẹnu ayé ní ìjọba dókè òye pé ìwọ Ọlọ́run ò sì pa mí. Ikú ò sì dé, ìnira sì ni ojoojúmọ́ nígbà abẹ́rẹ́ kí wọ́n bàbá máa gún gbogbo gbà. Wọ́n wà dé kinní mọ́yà yìí, wọ́n tún bọ̀ láàárọ̀ nù kinní tí wọ́n dé mọ́yà yìí bẹ̀ wọ́n ti needle, NIDDLE bá.
Ayakallah.
Eh? Syringe, thank you Mufasir. Syringe bẹ́ẹ̀ wọ́n kì í bọ̀. Kíní tí ń rí tí wọ́n máa tẹ̀ ń gọ̀ bẹ́ẹ̀ wọ́n kì í bọ̀. Ah, dàyà wọ́n wá tẹlifí, wọ́n wá wá iṣan yìí níbà àsáwà tá a gbé báyìí kéèyàn tó máa dúpẹ́. Nígbà mo ní mo fẹ́ lọ sí check up.
Akramakallah.
Ẹ̀ dókítà ni màá fún yín lábẹ́rẹ́. Èmi sì bẹ̀rù ẹ̀. Mo ní ẹ̀dá kò sí tọ́lọ́wọ́ lẹ́fún. Ó ní ṣe mo ní ó ní èèmọ̀ yín wọ́n ibà mí lẹ́rù. Bá ṣe báyìí lọ́wọ́ kan iṣan òun bẹ́ẹ̀ yàn yín tí ń báyìí lọ́wọ́ kan báyìí ó sì kì í bọ́. Ó ní ha, ó ní tá a fún yín ní ìṣẹ́jú kan tẹ́ ẹ kú bẹ́ẹ̀, àwọn ọgbà tẹlifí gbà gbà àwọn yàn yàn dépò yóò sì wú, àwọn ò sì ní rí táwọn tí àwọn ò tí ì rí. Dókítà mi ló dúró yìí, ọba ìbí abúlé nǹkan ṣe báyìí. Ọmọ yìí tí máa gúnnú àwọn sàn yìí ọ̀nà tí wọ́n nù. Àwọn sáré pé ìsàn ni àti gbogbo ẹ̀kọ́ wọn ń ka abẹ́rẹ́ bọ̀, wọ́n ka abẹ́rẹ́ bọ̀ mí yóò ṣe báyìí ọ̀dà bọ̀ nù.
لا تطمئن إلى الدنيا وما فيها.
Ajẹ́tùmọ̀ bí ẹ bá ní sà tẹ bá dókè òyì ẹ bá wọn kàn án lórí bẹ́ẹ̀dì. Omi ó sì máa bọ́ lójú ẹ̀ báyìí. Àwọn tó dó èsì lẹ́yìn súnmọ́ àlàyé ara ni mí, ara ni mí ni mo tàn ẹ̀jẹ̀ tó lọ pé dókítà. Dókítà ni "Ah, gbogbo tí mo fún wọn yẹn, ẹ ní sùúrù, ó máa tù wọ́n." Lójú yín náà ló ti máa pé ìwọ Ọlọ́run kò sì pa mí. Àwọn ni wọ́n tọrọ kú yìí látara ànira. Ìwọ wá ń bẹ ọ lálàáfíà, ọgbẹ́sẹ̀ ò sì é gbé òdìlẹ̀ pọ́n ọ̀wá kírun. Àwọn akéńgà náà ayé yìí náà tiẹ̀ wá lé gbogbo nǹkan sì wá bọ́, gbogbo nǹkan sì wá lé. Kí ló lé? Bọ́lọ̀ bá yọ àlàáfíà kó ní ọ̀rọ̀ rẹ tọ́tẹ́ owó tì ọ́ ọ̀sàgbákò àlàáfíà tí wọ́n lọ fẹ́ òun lọ́ọ́ máa fowó wá.
الله. لولا المعافي من الأمراض يرحمنا لم يبق في الأرض إلا مشتقي السقما.
Ajé tó máa bí.
يا ربنا كلنا مرضا فليس لنا.
Ọlọ́run gbogbo wa yá aláìsàn ni wá.
يا ربنا كلنا مرضى فليس لنا.
Olúwa wa, Olúwa wa, àní ẹnìkan àfi wọ́n, gbogbo wa là ń ṣàárẹ̀, ẹni ẹsẹ̀ ń dùn, ẹni ẹ̀yìn ń dùn. Láyìlá.
يا ربنا كلنا مرضى فليس لنا.
Ajẹ́tùmọ̀ bí àìsàn pọ̀, àìsàn sẹlómi ìdí ń ṣe kèrètọ́sibítù, oúnjẹ ni wọn ò rí jẹ àtọmọ́.
يا ربنا كلنا مرضى فليس لنا.
Alájì ẹlẹ́gẹ́, àwọn kan bẹ àìsàn tí wọ́n ọ̀rá sọ pààrọ̀ ní.
يا ربنا كلنا مرضى فليس لنا.
Alájì ẹlẹ́gẹ́, àrùn àwọn kan ni pé ọlọ́run gbogbo ọmọ ọlọ́mọ ni mo gbẹ́jọ́, èmi ò rí gbẹ́jọ́, 30 ọdún rèé ni mo ti wà nílé ọkọ.
يا ربنا كلنا مرضى فليس لنا.
Àrùn ẹlòmíì ni pé ọlọ́run mẹ́fà ń bo bí o sì pa wọ́n wẹ́rẹ́ wẹ́rẹ́, mo sì dẹ́ni tí ò lọ mọ́ mọ́.
يا
Ọmọ ọlọ́mọ ni mo wá gbà sọ́dọ̀.
يا ربنا كلنا مرضى فليس.
لنا.
Gbogbo wa là ń sáré.
سواك يا شافي الكونين ملتزم.
Ẹ gbọ́ báyìí.
سواك يا شافي الكونين ملتزم.
Ajẹ́tùmọ̀ bí.
ينزل الله أربعة من الملائكة.
Ọlọ́run wá sọ àwọn màláíkà mẹ́rin, Ọlọ́run sọ wọn kalẹ̀.
بعد موت الإنسان.
Bẹ́ẹ̀ bá kú tán, tẹ̀sùn kún tán, tí wọ́n dì í tán, afẹ́lẹ́kẹ́ jọ́kàn wọn mọ̀ di ẹnì kọ̀ọ̀kan wáyé. Kálukọ́ wà dúró wárúwárú, wọ́n ń wẹ̀ lọ́wọ́ ni, wọ́n ń wẹ̀ lọ́wọ́ ni. Mo rí wọn jẹta, wọn ní jẹta kí ni àlẹ́ mi wọ́n ṣàwàdà lónìí, lónìí yà ṣàwàdà, wọ́n wọ̀ sọ white ẹ̀wọ̀n kan.
الموت في كل حين ينشر الكفنا.
Ajẹ́tùmọ̀ bí.
ونحن في غفلة عما يراد بنا. لا تطمئن إلى الدنيا وزينتها.
Ajẹ́tùmọ̀ bí.
ولو توشحت في أذواب الحسنى. أين الأحبة؟
Ajẹ́tùmọ̀ bí.
أين الأحبة والجيران قد ذهبوا.
Wọ́n ti lọ, aládùúgbò wa lọ́tún, aládùúgbò wa lọ́sì, níwájú lẹ́yìn, wọ́n ti lọ. Àwa tá a ṣẹ́kù, a ṣe nǹkan kan, a sì dájú wọn lọ, àsìkò ètò ni.
أين الأحبة والجيران قد ذهبوا.
Ajẹ́tùmọ̀ bí.
أين الذين هم كانوا لنا سكنا؟
Àjọ ń gbé jẹ́lẹ̀ ní.
أين الذين هم كانوا لنا سكنا؟
Àwa wọn làjọ ń sọ̀tún, làjọ ń sòsì, àwọn dà kọ́ni sáhàbù, kọ́ni sáhàbù, wọ́n ti lọ.
أين الأحبة والجيران قد ذهبوا.
Àfúnáwù.
أين الأحبة والجيران قد ذهبوا.
Bàbá wa ebi sálà lọ tòun tinú re. Bàbá wa ebi sálà wọ́n lọ tòun tèèyàn re. Bàbá wa ebi sálà wọ́n lọ tòun ti kápẹ́ ní sákìyèsí tí múyàn sóríire láyé. Bàbá yẹn da púpọ̀.
أين الأحبة؟
Ajẹ́tùmọ̀ bí. Níjọ́ tí ìyá yàyà kú.
أكرمك الله.
Ẹ̀ wá ń sọ bí wá sí yàyà. Mọ́lẹ́yìn tẹ́ ẹ̀ máa kọ́ nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa nǹkan kọ́ nínú ẹ̀yin ọmọ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ ìtàn, ẹ fẹ́ kọ ọ̀rọ̀ nípa àwọn alájí àgbà ni nípa bò ẹ̀ ti lọ rí bísàlà o, ń bẹ kì í lọ o, àsìkò ní pẹ́ lọ.
أين الأحبة والجيران قد ذهبوا.
أين الأحبة والجيران قد ذهبوا. Wọ́n ti lọ, àlè rí wọn mọ́. Àsìkò tí wọn náà bẹ̀ ńlẹ̀, níbo ló kù sí ibira rẹ léèrè? Gbogbo filenge filenge rẹ kó pè ọ̀ka rẹ báyìí pé níbo ló kù sí? Irú kú òní ọ̀pá ọ, ọgbà kú òní kúkú ni, àbó kú fún ara rẹ, wọn ò gbé wá láti ta ni, àbọ̀ la ilaha illallah.
أين الأحبة والجيران قد ذهبوا.
Wọ́n ti lọ.
أين الذين هم كانوا لنا سكنا؟
Báfa mi náà ti lọ.
أين الذين هم كانوا لنا سكنا؟ لدول الموت لدول الموت وبني للخراب وكلكم نسير إلى التباب.
Tọ́. Gbogbo àwọn ọmọ gbé lọ́mọ tẹ la ilaha illallah, la ilaha illa, wọ́n sìn lọ́nu, la ilaha illallah, wọ́n sìn lọ́nu. Bá gbé tètè sáré, wọ́n gbé kalẹ̀. Ẹn tí ọmọ sunkún, ọmọ sunkún. Ẹn tí ó dákẹ́ báyìí tó pé kò wó tó.
بعد موت الإنسان.
Bẹ́ẹ̀ yẹn bá kú tán, lẹ́yìn ìgbà tó bá kú.
فحضروا عند حمل جنازته.
Inú mi tiẹ̀ dùn bó ti gbàgbé wọn. Ẹ̀hẹ́n, àwọn tani ọ̀wá dé.
فإذا أتوا على قبر.
Àwọn màláíkà bẹ̀rẹ̀ rìn àbẹ́ ẹlẹ́gẹ́ bá a bá kú tán tí wọ́n gbé wa tán tí wọ́n gbé wa débi sàárè tí kálukú gbé wa ro ẹ̀mí ó dúró báyìí, ẹlòmíì ọmọ wò báyìí, omi sì mọ bọ́ dúró ẹlòmíì pé ẹ ẹ ìlà àwọn Alájì lọ náà ni sọ́tán náà ni bí kálukú bá wá dúró àwọn màláíkà bẹ̀rẹ̀ ní tọ́lọ́hún sọ̀kalẹ̀ ni ọ̀kan wà wà bí gbèrè yọ wà bí gbèrè ẹ̀ ní sàárè báyìí.
نادي أحدهم يا فلان.
Ọ̀kan máa wá pè nu wọn pé ìwọ lágbájá.
انقضت الآجال.
Ikú rẹ dé, ìwọ tán láyé.
وانقطعت الآمال.
Gbogbo èrò rẹ, mo fẹ́ digbá, mo fẹ́ dàgbò, ẹ̀mí bá kọ́lé tí kò lówó mu tán, mo á fẹ́ lọ parí ti táǹkẹ̀ nkọ́ta ọ parí mu.
ونادي ثاني يا فلان.
Ọ̀kan bá abẹ́rẹ́ rẹ̀ ń lọ́sọ̀rọ̀ wọn o, ẹlẹ́ẹ̀kejì náà tó wá pè lágbájá Bukhari.
ذهبت الأموال.
Mo lówó nígbà, mo lówó láwo, ẹ lọ First Bank ẹgbowó ń bẹ̀, ẹ lọ UBA ẹgbowó ń bẹ̀, ẹ lọ kíníkà ẹgbowó ń bẹ̀, ọ parí.
وبكيت الأعمال.
Iṣẹ́ tó o ṣe lọ́kàn bí ọwá yìí, báńkì iṣẹ́ tó o ṣe lọ́wọ́ ibẹ̀ lọ́dẹ yìí.
ونادي ثالث يا فلان.
Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú àwọn màláíkà ta ni yọ sọ, òun náà tó wá pèpè.
زالت الأشغال.
Zálàtì zayin gan.
Akramakallah.
Zálàtì ashgal lágbájá zálàtì O Alájí jẹ́ lè wá bí ìjókòó lọ́la torí mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Ashgal.
Àánú màá bí sí díẹ̀ lọ́la yẹn, ẹ ṣe postpone ní sọ́túnla, ẹ màá bí sí. Zálàtì ashgal, gbogbo bíbísì rẹ ó parí.
وبكي الوبال.
Ee.
وقال ونادي رابع.
Ọ̀yá yìí wọ́n ní àdìẹ rẹ̀ ẹlẹ́kẹrin inú àmàlẹ́kà òun náà wà pé.
طوبى لك.
Ẹ́n?
طوبى لك.
Òní ohun yẹn dààmú ẹ láàrin yẹn.
طوبى لك.
Tọ́ba kí túbà òun lólókè òní róhùn mi lò.
أكرمك الله.
Túbà laka.
طوبى لك.
Eríire rẹ ìwọ òkú yìí.
إن كان مطعمك من الحلال.
Túbà laka in kana mat'amuka
من الحلال.
Tó bá jẹ́ pé gbogbo ń tọ́ jẹ láyé àlàálì ni, ẹ wá jẹ́ abira wa, ṣé gbogbo wa sálàálì ní jẹ? Ẹ rí bọ́lá wọn ṣe ká o, ẹ jẹ́ abira wa. Owó tọ́lẹ̀ ń tọ́ wo àpò ẹlòmíì lónìí, wàláhì owó àràmù ni, ó sì ti fẹ́ra ń jẹ sílé. Ọ wàá jẹ yíwùn tán, ọ wàá kú tẹ̀sí bá jẹun yà Latif yà Latif yà Latikọ yà Rasidani wọ́n tó jẹ sínú.
Allah.
Ẹ wá gbàdúrà ọgbà. Àwọn bàbá tá a máa ròyìn wọn bọ́lọ̀ ń wọlá kínní wọlá kínní ni ebi ń sọ̀rọ̀ àfáǹtẹ̀ gbà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹnjí wọn jẹ àwọn ọ̀jẹ̀ tá a jẹ wọn ọ̀jẹ̀ ogun tá a jẹ lónìí. Ẹ̀kọ́ máìmáì kan nǹkan kan wọ́n dàní mọ́sálásí ẹ̀kọ́ yìí tí wọ́n mú kùnì wọ́n tún dà sọ́hùn wọ́n tún tẹ̀sùn bá wọn. Tẹ́ bá dọ́dọ̀ wọn wá pé àfáǹtẹ̀ gbà gbogbo àfáà lọ́rin ẹni bọ̀ àdúgbò gbẹ bàbá àwọn nìkan ní wọ́n rí tìfẹ́ tì ọlọ́. Ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run, ẹ dákun, ooru yìí pọ̀, ẹ̀yin Ọlọ́run, ẹ̀rọ mi alálùbáríkà fún wa, ẹ̀yin ẹ̀ ní bàbá tẹ̀ gbádùn tó fi kú láyé.
La ilaha illallah.
Ìwọ tó wàá mọ̀ wọn ara rẹ, bàbá rẹ gan wọn ò mọ̀ nínú community. Ẹ fọ̀rọ̀ yín ní Aláàjì, a máa yanjú ẹ̀ wájú Ọlọ́run. Tiẹ̀ gan yanjú, tiẹ̀ gan tó ti gbọ́ díjú. Ọ̀nà tá à ń gbà já owó gbàdúrà àwọn èèyàn àwọn àfa, ẹ fọ̀rọ̀ yín lẹ̀. Mo ti kọ́rùkọ àwọn ọmọ yẹn sínú dáyàrí, Sharifa, Aramata àti Lukman Bashiru kọ́ tiẹ̀, ẹni bá ṣí ló wà ẹ, mo ti kọ́ tiẹ̀ náà, ẹ máa wòrọ́ kọ̀kọ́ kankan sínú dáyàrí o.
ومن يدعي كشفا وسرا ولاية
Ọwọ́ sí àgbáyé.
ومسيخة يموت على سوء ختمتي.
وملبسك من الحلال.
Aṣọ tó wọ̀ ẹlẹ́kẹ̀rin kan ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Màláíkà ẹlẹ́kẹ̀rin ní sọ fún òkúta yìí bu yẹ̀pẹ̀ lélẹ́rìí mu ni.
Akramakallah.
Aṣọ tó ń wọ̀ ńgbà tó ń bẹ láyé.
من الحلال.
Ṣé Owó àláàdì ló fi rà á.
Tuba laka.
Ah, eríire rẹ owó bá rí bẹ́ẹ̀.
Fatazawwad liqabrika.
Ọmọ ìyá mi yà máa pèsè kalẹ̀ fún sàárè. Sàárè rẹ tá gbẹ́. Máa pèsè kalẹ̀ fún o. Kí ló fẹ́ kó wọnú ẹ o? Kí ló fẹ́ gbé wọnú ẹ o? Kí ló bá wọnú ẹ o? Ẹlòmíín bẹ nú àwọn ọkọ bí ìyàwó rẹ̀ bá feríjì látàyè yọ wọ náà ni. Àfikọ́ lọ́wọ́n jẹ́yàn ọ̀fẹ́ ìyàwó tí ó feríjì yàn.
Allah.
Ẹwà kó bàtà kó bá wọn ìyàwó wa. Ìyàwó ń bẹ ńlẹ́fà, a sì ní sí lásán òfóṣù kan, a sì máa lọ ọrùn àwọn ọmọ ọlọ́mọ kan ta. Egun olùsí ọwọ́ alẹ́ lérí ìtàlẹ̀. Alẹ́ olùsí tàwọn náà máa gbé. Ẹ á sì ẹ mú nǹkan ni. Mọ mí ni ẹ wà ní. Ẹ máa gbọ́ kò mí ni ìyàwó rẹ̀ lékínú ìyàwó dùn eléré ibú ọkọ. Òun mí ni àlè wa. Ẹ á sì àlàyé ẹ ìpẹ́ tó báyìí. Gbogbo ẹ̀ díwájú Ọlọ́run ó dinú sàárè.
تزود جميلا من فعالك إنما قرين الفتى في القبر من كان يفعل.
Tọ́. Ọ̀tán ntọ́ bá ṣe náà ní ojú ọ̀rẹ́ rẹ̀ nù sàárè. Ṣé kò bá tìyẹn jẹ́ ní tiẹ̀ múra sí? Ṣé kí wọ́ ntẹ́ èèyàn ò ṣe ni wọ́n máa sọ kó ṣe múra sí? Ẹni wọ́n bá ń sọ báwọn sí àbẹ́ni wọ́n ń bú bọ́ bá fẹ́ ṣe dátọ́ gbádùn wájú Ọlọ́run wọ́n fèsì.
الله.
Bàbá wa alájà gbadé a tún bàbá pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n ní a Malam Yusuf a tún máa gbó ajá ńgbà tájá bá ń gbó wèrè ọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ wèrè ká sọ ọwọ́ àgbẹ̀ ọ̀sẹ̀ ìdájọ́ ojú òórùn ẹ̀ máa lé ọwọ́ ajáde hóhò ẹ wo wèrè ọ̀ríjínà tó ju wèrè tó ká sọ lọ.
Akramakallah.
إذا الكلب لا يرضيك عند نبائهم فسارعوا إلى يوم القيامة ينبؤون.
Àfi ilẹ̀ jẹ́ ọmọ gbó lọ níjọ́ àlùkìyámà bí ó ti gbónu. Kí ló fẹ́ máa fẹ́ nìkan dé ọwọ́ agbájúmọ̀ láti bí ebu. Bọ́ bá wà bù ẹ̀tàn kọ́ kí ló kù tó wù sọ́ wà bù Ọlọ́run.
يقول زروه ما بي واتباعه.
Ọ̀yá ìyá jẹ́ tó máa bí.
وكل إناء للذي فيه ينبأ.
Ń bọ̀.
بالأعمال الصالحات.
Pẹ̀lú iṣẹ́ dáadáa, eré rẹ pẹ̀lú iṣẹ́ dáadáa. Wọ́n bókun sọ̀rọ̀ nù, wọ́n bá wọ sọ, wọ́n bí mi sọ. Ìwọ lọ wá níṣẹ́ kan àfi iṣẹ́ bù. O ò nírìn kan àfihàn bù.
لا إله إلا الله.
Wọ́n bá ń ba tẹ̀dá jẹ́, ó sì mọ̀ fòókè. Ọlọ́mọ ó tiẹ̀ da bí wọ́n ti ń sọ. Ọmọ tiẹ̀ tí wọ́n bí ń kọ́. Ọmọ kí wọ́n sọ tiẹ̀ náà bẹ́ẹ̀. Jẹ́nu rẹ̀ máa bàjẹ́ ni. Ẹrú Ọlọ́run kan ó pe àwọn tí máa kún wọn lójú. Ó wá pè é. Wọ́n tó bá tí ẹsẹ̀ tó rẹ́ rìn gbà pé tiẹ̀ ti bàjẹ́ látàyè. Wọ́n bá pé ẹ̀ ń sunkún. Kí ló dé tó ń sunkún? Ó ní ha 30,000. Ń bẹ nínú ọmọ ìyá àwọn tí ò tí ì rò jẹjẹ látàárọ̀.
La ilaha illallah.
Ń bẹ ládùúgbò táwọn wà yìí tí ò tí ì rí nǹkan kan sí.
لا إله إلا الله.
Wá kú 30,000. Ẹ̀ ń kojú lásán fún un. Omi ojú sì ba gbogbo kúnkún ojú ó sì bàjẹ́. Ẹ wo ìrònú.
الله.
Ẹ wo ronú. Ha ẹ ó wá ronú ronú Ọlọ́run pé yé 30,000 tí ẹ bá kú lọ́jà wàhálà yọ̀ọ̀ra jẹ tí wọ́n jẹ lọ́la lọ́tùnla ìjọ mẹ́rin yọ̀ọ̀ra. Màmá làájì ọ̀pọ̀ ni aláàjì ni ó ní pàmò àwọn ọmọ ọmọ aláàjì ni ó lè ran àwọn ọmọ mú pàmò àbí kàtí sẹ́yìn bá rí kàtí ni wàláhì tẹ́ bá rẹ ni wọ́n máa ṣe wọ́n fẹ́ẹ́ dùn jẹran gan lọ.
لا إله
Tẹ́ bá rẹ ni wọ́n máa ṣe àwọn ọ̀yá yìí àwọn ẹ̀gúsí kan bẹ kàǹkà báyìí làwọn ẹ̀gúsí ni èwo ni jẹ́ pé ńgbà náà ìkàtí ní tí kálukú jẹ ta lọ́mọ.
لا إله إلا الله.
Alájẹ ẹlẹ́gẹ́ lára àwọn olówó wàláhì olówó mi ń wọ aṣọ 2,500 ọ̀pá àmì nímọ̀ tọ́ba jù pé màá gbé ah mo lẹ́gẹ̀ẹ́ aṣọ tí Bùkọ́lá wọ̀ yẹn Aṣọ yẹn máa le, wọ́n lè gba aṣọ ọdún èbó ni. Mala Salisu ló kó wa. Àyàbá aṣọ kan lára tèmi nísìnyí wọn ò ní kà kún, àmọ́ bí ara aṣọ Bùkọ́lá wọn tó bá di aṣọ tó wọ̀ Emirate. Gbogbo àwa tá a lówó nìkan máa jọ lójú, àwa tá a bá lówó. Mo ní ìlọ́wọ́ àsìlẹ́kọ̀ọ́ ẹ̀rọ Ọlọ́run kan sì wá mi wá, mo wá ní ìlọ́mọ ní mọ́tò ti fẹ́ dé ẹ, ó ní mọ́tò lẹ́gbẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́, mọ́tò làwọn máa gbé lọ. Ẹ book plane 60,000. Mo ní ní ìṣẹ́jú mélòó? Ìlọrin ṣe kọ̀ wọ́ 25 minutes. Níjọ́ mo wọ̀ kọ̀ wọ́ èmi nìkan mo ti jókòó tí mo gbogbo ẹ̀ ń wá kọ̀ wọ́ ọ̀láì kọ̀ wọ́ 20 Ìlọrin sẹ́kọ̀ọ́. Bàbá lọ tẹ̀kẹ́ ní báyìí nígbà ọmọ gbọ́, ladies and gentlemen, wọ́n sọ fún yín nù kẹ́tí fẹ́ẹ́ débi tẹ́fẹ́ kẹ́ẹ́ di bẹ́ẹ̀lì. Mo ní 60,000. Ah, mo wá calculate sẹ̀ náírà nínú 60,000 plane. Ọlọ́run bá ní okùn mi ní bàbá fún mi lówó tíkẹ́ẹ̀tì dé ní bàbá ní ẹgbàá 100,000. Ẹ̀dá kan máa ń rìn náà. Mo jẹ́ ọlọ́tàn, mo ní kẹ́ni ọlọ́kọ̀ dákun máa bọ̀.
فتزود لقبرك.
Ọmọ ìyá mi, palẹ̀mọ́ fún sàárè rẹ.
بالأعمال الصالحات.
Pẹ̀lú àwọn iṣẹ́ tó dáa.
كما قال صالح المروي.
Gẹ́gẹ́ bá àfa àgbà Salih al-Marwiyi gẹ́gẹ́ bó ti wí.
مررت بمقبرة.
Marartu bi makbaratin, ó ní mo kọjá ní tẹ́ bí tí wọ́n sin àwọn òkú sí.
فجلست عند قبر.
Ẹ̀hẹ́n, inda qaburin, mo wá ní sàárè kan, mo wá jókòó lẹ́gbẹ̀ẹ́.
فغلبني النوم.
Ibi mo ti jókòó lẹ́gbẹ̀ẹ́ sàárè ni kí Ọlọ́run kólé ọlọ́wọ́ ọ̀tọ̀ ọmọ Ọlọ́run mọ́ èlò ló ní, èlò ló ní. Gbogbo ẹ̀yàn mọ̀ ya wa tẹ́ ń bẹ pẹ̀lú wa, tẹ́ ń wò wá lọ́wọ́ báyìí ní all over the world, tá a ti ń wò wá lọ́wọ́ báyìí, bá a jókòó tá a ṣe wá sí i, àwọn kan wò wá ní Australia báyìí. Ẹ̀sùn Australia bó ti jìnnà tó, ó jìnnà jẹ́ Amẹ́ríkà lọ. Yóò ti jókòó nulẹ̀ wọn, yóò sì máa wò kíni jẹ́ orí wa wò atẹ́gùn Ọlọ́run.
الله أكبر.
Gbogbo bí ẹ wà tẹ́ ti ń wo program wa yìí lọ́wọ́ báyìí, ikú tó yáwọ́ Ọlọ́run ò ní fi pa ẹ̀yin náà.
آمين.
Ọbẹ̀ lórí Hasan, ó ti kú Nàìjíríà, ó ti wà ní England báyìí, ó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ. Ọlọ́run èdè ní Sàràfà ọmọlúwàbí èèyàn ẹ́ lè má bẹ̀rẹ̀ rí gbogbo bí tó bá wà láyé. Ọlọ́run ìpàjọ jimọ̀ jẹ́ òun wo program. Ìbájí tún dábìrà fún wa, àmótí wàá lu èbó, àmọ́ lu èbó tọ́wọ́ àwọn náà gbé mọ́ dábìrà ń ṣàjọ lọ́wọ́ ni.
ما شاء الله.
Gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n bẹ lórí láyé tọ́lọ́ tí máa ṣe fẹ́ dà tínú ẹ̀dá fi dùn tí pàbànújẹ́ rẹ ọlọ́kùn ṣe fún tàwa.
آمين. فغلبني.
Ọlọ́pàá lábùdá mo ní oorun wá kùn mí ọlọ́jẹ́, ó ní mo jókòó lẹ́gbẹ̀ẹ́ sàárè kan, ìjókòó bẹ́ẹ̀ tí mo jókòó lòórùn bá kùn mí, oorun gbé mi lọ.
فنممت.
Èmi náà bá sùn.
فرأيت في منامي.
Fara'aytu fi manami, mo wá rí i lójú oorun mi tí mo rọra sùn wẹ́rẹ́.
كأن أهل القبور قد خرجوا منها.
Ọlọ́wọ́ dàbí pé gbogbo àwọn tí ń bẹ nínú sàárè tí mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn, pé gbogbo wọn ti kó nínú sàárè wọn.
فإذا منهم نائم على سندس.
Onígbà tí ń rí ń bẹ nínú àwọn tí wọ́n sùn, àwọn òkú ni ń bẹ nínú wọn tó sùn lórí aṣọ tó fẹ́lẹ́ tó yáàyè.
ومنهم نائم على الحرير والديباجة.
Ó ní bẹ nínú wọn tó sì sùn lórí kíni, lórí aṣọ àlàárí, nítorí pẹ̀lú àlàárí ni ẹ lè kakọ́lọ̀ ẹ̀ àtàwọn aṣọ mọ̀nyẹ́mọ̀nyẹ́, ó ní bẹ nínú wọn tó sùn lórí ẹ̀.
ومنهم نائم على ريحان.
Ibẹ̀ nu wọn tó sùn lórí atẹ́gùn, atẹ́gùn tọ̀dọ̀ Ọlọ́run ni o, atẹ́gùn àlìjẹ́nà yàtọ̀ sáwọn atẹ́gùn báyìí.
ومنهم نائم على سرير.
Ibẹ̀ nu wọn orí bẹ́ẹ̀dì lòún sùn.
ومنهم نائم ضاحك.
Ibẹ̀ nu wọn ìsìn rẹ́rìn. Ee,
ومنهم الباكي.
Ìbẹ̀nu wọn tí mo rí ẹkún ní sùn. Dákun Ọlọ́run mọ́jà wọn òkú wọn sùn kọ́lá kìí àmọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Ẹni bá ló kù ní kú sí àmì ẹ̀dá. Wọ́n pa àwọn òkú wọlé kún Ọlọ́run.
Àmín, àmín.
Abiyọ́ Ọlọ́run.
فقلت يا ربي.
Ó nígbà mo ró ní ìrànràn báyìí. Fakultu ya Rabbi, mo wá ní à Ọlọ́run ọba mi o.
لو شئت
Ìwọ Ọlọ́run bọ́ ọba fẹ́.
ساويت بينهم في الكرامة واحد.
Ó lè fa gbogbo tí Ọlọ́run ṣe yìí. Ó lè pọ́n gbogbo wọn lé tó ṣe pípọ́nlé wọn lọ́kàn.
فنادى المنادي من أهل القبور.
Ń sọ lọ́wọ́ lójú oorun. Lọ́kàn bá pè nínú àwọn òkú tí bẹnu sàárè lọ́kàn bá pè.
يا هذا.
Ìwọ tó jókòó bí sàárè.
إنما هي منزل الأعمال.
Olórí mi tọ́ wá yìí orí ilé iṣẹ́ tá a bá ṣe tá a ti gbẹ̀sẹ̀ ilé ẹ̀ ló wà yìí.
فأما أصحاب سندس.
Àwọn tó sùn lórí aṣọ dáadáa fẹ́lẹ́fẹ́lẹ́.
فهم أهل الخلق الحسن.
Àwọn òkú tó hùwà dáadáa láyé. Ìwà wo ni tiẹ̀? Ìwà wo tiẹ̀? Ìwà wo tiẹ̀? Máa mú lọ. Ìwà wo tèmi? Àwọn àná àwọn agbádùn tá à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ ẹ̀ á ń sí èrè ni.
فهم أهل الخلق الحسن.
Àwọn tó rí ni làwọn tó hùwà dáadáa, ó tọ́jú ìyá rẹ̀, ó tọ́jú bàbá ẹ̀, kọjá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ọ̀rá rẹ̀, ó ṣe wọ́n bí ìgbà wọn ṣe òun náà.
الله أكبر.
Wọ́n jẹ́ bàbá rẹ̀ ó rí nira. Ọmọ ṣẹ́ tí ń tọ́jú bàbá ẹ̀ bẹ́ẹ̀, ọmọ ṣẹ́ tí ò tí ì lówó kàkà ntọ́lọ́run bá ní orí alájí ẹgbà 2000 ní ọ̀gá mi náà ló fún mi. Ó kó fọ́gẹ̀ ìwọ́ wá kó tó ọ̀wá lọ ra Colorado eléyìí ibú ọmọ ń bọ̀ láti ibi iṣẹ́, aṣọ ibi iṣẹ́ náà ló gbé lọ bí wọ́n ti ń ta Colorado. Owó igbó ó tó rìn kíní mọ́sálásí ń wá ń fa ara yìí bẹ́ẹ̀ ní gbé. Èmi àtàwọn eléyà ń jẹun lọ́wọ́ lẹ́kọ̀ọ́ ńjọ́ kan, mo máa fẹ́ nìkan hàn wọ́n lára bọ́ọ̀sì, ó sì rọra fi bọ́ọ̀sì kojú báyìí, ó sì dúró lẹ́gbẹ̀ẹ́. Mo ní ẹ wò kí ni ń ṣe náà, èmi sáà ti ṣe báyìí. Mo ní kí ni ọlọ́jà wa ní igbó ní ń wé, igbó ni ń bọ̀ wá wé tá ìmọ̀ ẹ̀sẹ̀ á rí sọ̀rọ̀ báyìí bí méjì ló wé ni ó kò sínú láìlọ́nù kí ni igbó tó ṣẹ́kù ọ wà nílẹ̀ ó ti lọ. Bí ìgbà téèyàn gbàgbé owó ni tí ẹ bá nígbà tí ń bọ̀ tí ń sáré bọ̀ pàápàá, mo ní kí la rí àbútí mú kíní yìí ni àti ìtọ́sẹ́kùn lẹ̀ tí ọ̀rọ̀ ti gbé. La ilaha illallah. Igbó yìí dákun tọ́jú ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Eré ibú ńlọba ọmọ tó bá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ láyé tó wá wọná ẹ ó ṣe eré ibú parí.
Allah.
Ọba bàbá rẹ̀ àti ìyá rẹ̀ láyé bó ló ṣe àdọ́mọ náà? Kí ni wọ́n ń jẹ? Kí ni wọ́n ń jẹ? Ọmọ mi ò ní wọṣọ ọdún, yóò sì tiraka, yóò sì raṣọ ọdún fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀. Òun sì ní yọ wọ tọ́ba rí fẹ́ẹ́ dá padà yídì. Kí ni ìyá rẹ̀ ń jẹ? Kí ni wọ́n ń jẹ? Làyìlà ẹlòmíì ò jẹ ìyá wọn ju ọ lọ. Ìdí báyìí lẹnu ìdí mọ́tò lẹlòmíì mú lọ lé àlè báyìí, wọ́n á rí fàásì, wọ́n ń já iṣu alẹ́ níbà bẹ́ẹ̀ wọ́n ń já sẹ̀mú ẹran, bẹ́ẹ̀ wọ́n ń já. Ìyá sì ń bẹ́ ńlé, bàbá sì ń bẹ́ ńlé, wọ́n ń jẹ tí wọ́n bá rí.
ولوالديك
Àwọn òbí rẹ̀ méjèèjì.
بر في حدريهما.
Ìrọ̀rùn wo ni wọ́n rí lára rẹ̀? Mo fẹ́ bí ọ léde bá dé àti.
تشتكي بهم الباكين من بريهما ولوالديك
Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ dàkú.
فلا تنهرهما أبدا.
Wọ́n jẹ́ wọ́n rà rè, wọ́n bá rà rè, ọmọ rà rè wọn náà.
قد ربياك صغيرا غير منفطم.
Ó mú yẹn ń gbá yàyà rẹ, ọyàn tó dúró dáadáa, ó bí ọ tán, ó mú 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 mú, àbúrò rẹ náà tún dé, òun náà tún mú mú mú, ẹlẹ́kẹta náà tún dé, ọyàn kan yín náà ni o. Fà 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 débi pé òwú bàbá mọ́, kò wú bàbá mọ́. Èyí tó wá dúró ni bàbá tó wá káàkiri lóde òní, èwo ló dúró mọ́? Ẹ bá kó mẹ́wàá wọn jọ, yẹ bá rí ìtò dúró ẹyọ kan. Wọ́n ti tẹ gbogbo yòókù náà, wọ́n yìí tí débi tí wọ́n lọ. Níbi wọ́n ra iPhone 12, ń ra iPhone 13, sẹ́mu kó 14 ní Valentine. Ńjọ́ náà làdánwò ọbẹ̀rẹ̀ sọmọ mi, ńjọ́ náà lọmọ mi ò kú láyé, ńjọ́ náà lọmọ mi ò ṣe àgbákò òní mọ tó ṣe. Wọ́n ti lò ó. Mo fẹ́ ra iPhone 10, wọ́n gbé sínú Mercedes black. Kí ni ṣe jìnjìn zazu zẹ zẹ, òun náà mírí ẹ níbi ó jòkó, wọ́n ti gbé nǹkan síbẹ̀, ẹ̀jẹ̀ rí ọmọ gbẹ ni.
La ilaha illallah.
Wọ́n já mi ilẹ̀ tán, ó sì bẹ̀rẹ̀ wèrè. 250,000 wọ́n gbélé lọ́wọ́ yìí. Ó délé, ó bẹ̀rẹ̀ kóṣù kóṣù dúró mọ́ tọpanu on 14 ní Valentine. Àwọn ọmọ aláìgbọ́rọ̀, àwọn ọmọ tí wọ́n ń wá ọ̀là òjò ní obìnrin, wọ́n kò palẹ̀ mọ́ àgbákò. Àfa.
وأما أصحاب الحرير وديباجا.
Ọlọ́run àwọn tó rí lórí aṣọ àlàrí, àwọn tó rí ni.
فهم شهداء.
Àwọn tí wọ́n jẹ́rìí pé la ilaha illallah Muhammadun
رسول الله.
Ẹ wí dáadáa.
Muhammadun Rasulullah.
وأما أصحاب الريحان.
Ọlọ́run àwọn tí wọ́n sùn lórí atẹ́gùn.
فهم الصادقون.
Òun làwọn olódodo, àwọn tí máa sọ òdodo, àwọn olóòótọ́, má purọ́ mọ́. Ẹni tí bá ń purọ́, Ọlọ́run sípèlè onírọ́ ni. Ó ní la'natullahi alal kadhibin, kọ́ máa bá onírọ́, má purọ́ mọ́, èpè Ọlọ́run ọmọ ìjà lórí rẹ̀.
وللكذوب عيوبا إن صاحبها.
Ajẹ́tùmọ̀ bí.
وإن تحدث صدقاك شبت حميد.
Wọ́n bá sọ òótọ́, wọ́n pèrò ọlọ́pàá, torí pé ọ̀làgbádá rẹ̀ irọ́ ni bùbá rẹ̀. Wọ́n pè ẹyẹ wo ṣé bọ̀dá kínní, ẹ má má wọ̀rọ̀ bọ̀dá kínní gbọ́. Bí bọ̀dá bá lójú òwúrọ̀ kéèyàn jáde náà ni o, ẹ lọ́ọ́ wò táwọn náà ni o, níbi irọ́ tí ń panu ni. Àfa.
وأما أصحاب الضحك.
Ọlọ́ọ̀rọ̀ àwọn òkú tó olóorí lójú oorun rẹ̀ táwọn rẹ́rìn.
فهم أصحاب التوبة.
Òun làwọn tó tún bá láyé. Èèyàn rántí pé ọmọ ẹ̀yà mi, ẹbí mi, ará àdúgbò, ẹlòmíì jẹun látàárọ̀, ẹlòmíì ò róúnjẹ fọmọ, àwọn gangan ò rí jẹ, wọn ò rí bùkátà ara wọn gbọ́. Ọwọ́ abu ẹkún lórí pé òun fi 30,000 ṣe nǹkan. Ìwọ wá ń ṣe gbogbo ẹ̀sìn tí wọ́n á rẹ́rìn pé ah, wàláhì, bọ̀dá sẹ́kọ̀ ọba ti jù báwọn lọ, wọn ò sì lè jù báwọn lọ mọ́, torí kíní wọn àti inú létà rí mọ́nà wọn ti kọ́lé sí, wọn ti rẹ́ gbogbo ẹ̀ pọ̀. Bàbá tiẹ̀ láwù kò ṣe é hu mọ́. Ó tún wá rẹ́ ah, ìdìde tí bọ̀dá sàkà dìde mu lágbára. Ah, owó ń fẹ́ pọ̀ kéèyàn ní tíbà márùn ká sí mẹ́ta nínú ilé wa yìí. Bí ẹ bá ti kíní ta lọ, ó dà bẹ́ẹ̀ ni ọ̀dà ó ti lọ gan, wọn ò ti ní gbé yìí mọ́ yí arúgbó wọn máa lọ gbé ẹ̀yìn kájọ máa fìdí palẹ̀ yìí náà ní wọn rẹ́ dáyìí dá wọn rẹ́ ni. Èèyàn lọ rántí kọ̀sẹ́ lọ́nba, ọkàn rántí báwọn kan ò rí jẹ lòún wá fi 30,000 ṣe kan, ọwọ́ abú ẹkú. Wọ́n wá rántí ẹsẹ̀ wá rẹ́. Àwọn ẹlòmíì, àwọn tó ń sakọ pé àwa la sọ wọ́n dẹnu arìnlẹ̀. Ìdìde tẹ́lómi dìde, Ọlọ́run kó àṣírí ẹlòmíì, ìṣe ń rówó, ìṣe ń rówó. Ọmọ Ádámà, la ilaha illallah, wọ́n yìí sọ dẹnu arìnlẹ̀. Ẹ rántí ikú ni, ẹ rántí ijọ́ kan yìí ni tí ó di yéé. Wọ́n pè kí ló dé ilé kejì mo jì í, kí ló ṣẹlẹ̀? Òru la wà yìí, bí wọ́n ti ń ké wọn nínú ilé àwọn alájí ni yé ọ̀dọ̀ wọn kọ́ àwọn máa ṣe yé yé ọlọ́mọdé ò ṣe ń tà àwọn ẹ sá farabalẹ̀ náà.
Wọ́n dà pé wọ́n fẹ́ gbọ́ tí àwọn ti ń sùn. Yé yé yé, Aláàjì o, a subhanallah, Aláàjì kí la èèyàn alẹ́ àlè lọ́bẹ̀ ń wò yìí. Ẹ gbọ́ táwọn kan máa gbálẹ̀ gbàgbàgbà, Aláàjì àwọn ọmọdé la ń gbọ́ sí ẹ wọlé Aláàjì nílẹ̀ ilẹ̀ ọkọ̀ rí.
La ilaha illallah. Wa am.
Èyí wọn ọ̀pá àwọn tí wọ́n ń rún àwọn lálẹ́ ẹjọ́ wọn mọ̀ sí tiẹ̀ lọ́ba ọ̀hún, ìwọ lọ́nu ayé lọ náà ni. The life is going on, àbí life is going, ayé lọ́nu àfa.
Wa amma ashabul baki.
Ó ní ọ̀wọ́ ara wọn tí ń sun ògún.
Fahumul muznibuna.
Àwọn ẹlẹ́sẹ̀ nù, wọn ò túbá tán fi kó láyé, wọn ò kó díẹ̀ sẹ̀ náà tán fi kó láyé. Ó mutí, ikú ipá ni. Ọ̀sáwó, ikú èdè ni. Ọ̀sẹ̀bọ, ikú èdè ni. Ọba tẹ̀dájẹ́, ikú èdè ni. Ọ̀dà tẹ̀dárú, ikú fìdé ni. Ikú rọ́mọ̀ọ́yàn yìí sọ bí ìgbé lóòótọ́ ní lágbájá ń ṣe ni tó ṣe dé ikú.
Akhi irhamu anfusakum qabla al-maut.
Ọmọ ìyá mi, ṣàánú ara rẹ qabla al-maut, ṣáájú kíkú tó dé.
Fa idha jaka al-mautu.
Ikú bá dé wá bá ọ.
La yanfa'uka ma jama'tahu.
Gbogbo ohun tó kójọ kò lè wúlò, kò lè wúlò fún ọmọ bí kú bá ti dé, ó dé nù.
Wala yunjika maktasabahu.
Gbogbo ohun tó sì fowó kójọ kò lè kú ọ là.
Wa khurujuka mina diyari.
Ìjáde rẹ tó jáde nulẹ̀ tá ń rù ọ lọ, kò síbi tá à ń gbé ọ lọ.
Ila manazili dudi warramimi.
À ń gbọ́ lọ lé kíni rí ilé kòkòrò ilé ẹ̀rọ fẹ́ là ń wọ̀ lọ.
Fadum ala fi'lika.
Dún ní mọ́sẹ̀ rẹ tó ń bá ń ṣe máa ṣe lọ.
Fajazauka la yansa.
Ẹ̀san kò ní gbé ọmọ ìyá mi.
Jazauka la yansa.
Ẹ̀san sẹ́rẹ̀ kò ní gbé asán lẹ́san sẹ́rẹ̀.
Jazauka la yansa.
Asán lẹ́san sẹ́rẹ̀ ọmọ ìyá mi. Ẹ jẹ mọ́ afẹ́rẹ́ kẹ́lí ìsàdúrà.
Inshallah.
Ọlọ́run.
Allah.
Allah.
Ẹgbẹ́ wà dúrà náà àní ẹ má jẹ́ àmọ́ dìde sákálá wa. Bọ́lájí mọ̀mọ́ gbàgbé mọ́ bọ́bá ti gbé kú bí ìṣẹ́jú 5 ó ti gbé kiri dání bó ti wọ̀ ọ́ mọ́. Ọlọ́run ó sì fún ọ tọ́jú.
Allah.
Allah, ó ní mo fẹ́ tọ́jú ìyá mi àti bàbá mi. Ẹ̀rí kò sọ pé mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ kọ́lé.
Ẹ wèrò dáadáa.
Ní kò sọ pé mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ kọ́lé.
Èrò dáadáa.
Ó ní Ọlọ́run ọbọ̀ kẹ́ bàbá rẹ̀.
Amina.
Gbà yìí Ọlọ́run kẹ́ bàbá wọn, Ọlọ́run sì kẹ́ wọn lájà wọn yìí ẹni àmín.
Àmín.
Ẹgbẹ́ wà dùà, ẹgbẹ́ wà dùà, ẹgbẹ́ wà dùà. Gbogbo àwọn tí máa ń wọṣọ pupa sísàlẹ̀ aṣọ funfun ni wọn àmọ́ bẹ́yàn tí dírẹ́sì aṣọ pupa dénjà lábẹ́ white. Ẹ wá ṣe tán nígbà náà, gbogbo àwọn ìyàwó bàbá àwọn màmá ni wọ́n ń jẹ, awọ ni wọ́n ń jẹ. Ọlọ́run ṣàánú àwọn ìyàwó afá wọn. Èmi ọmọ afá ilé wọn tí ìyàwó rẹ̀ ń jẹ awọ. Kejì ẹ tí tún ṣe mí àmọ́ bóyá èyí tí ń ṣe ní sùgbọ́n Ọlọ́run wá ṣàánú àwọn gbogbo inú ilé àwọn eré wọn dàrú yányán ní kéètò. Ẹlòmíì dé, ẹlòmíì ọ̀sán ti ta fóònù yọ kàn máa wí tọ́wá wù yóò ṣe láìfù bẹ́ẹ̀ parí náà. Kí ni yóò wá túmọ̀ sí ní kíní tó ṣe ẹ gbọ́n gan. Ọ̀rọ̀ tán níbi àwọn ìyàwó bàbá àwọn ni wọ́n ń jẹ 57,000 views ẹ wọ́n gan. Àrímà Ọlọ́run.
Allah.
Àtúnpè talẹ̀ yìí. Gbogbo ẹ̀yin youth, ẹ máa sọ fáwọn ọ̀rẹ́ yín, ẹni ọba rí fàwáyà tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run, ìwọ ló ṣe rírè wọn níwájú Ọlọ́run, ìwọ ní ládàá. Tọ́ba ti lè mọ látàn tí ń wá ọ̀sàgbákò ládàá níwájú Ọlọ́run. A máa fààyàn ni Rasaki yá lọ just one hour. Ah, amda wá sí wọn lọ yìí wọn àwọn ọmọdé àwọn wá 1 hour náà ni. Ẹni ọba rí pè wá ọ parí, ìwọ ló ṣe ríire. Ọ dàbí ẹni tí èkírun tí wọ́n ní yá lọ kò tiẹ̀ kálá sáré lọ yá lọ yá lọ kí wọ́n gírí bí tọ́ba yìí máa la tán ọ̀sàgbákò rí wájú Ọlọ́run. Kì í ṣe wọ́n ní pàṣọ ń bọ̀ ní mínísì, wọ́n tún wá ń nà wọ́n tọ́hún bẹ́ẹ̀ létí ń gbé ẹjọ́ wá o wọ́n wá ń nà wọ́n bẹ́lí ti ń ta àwọn sójà táwọn ọ̀rọ̀ yẹn ń ṣe Ọlọ́run.
Allah.
Afẹ́ lọ wọlé sùn. Ẹ̀yin àgbàlagbà, àwa tá a jọ mọ yín, dákun Ọlọ́run, má jẹ́ wọn jí wa pẹ̀lú àgbákò.
Amina.
Má jẹ́ á jí pẹ̀lú àgbákò Ọlọ́run.
Àmín.
Má fàgbákò sọmọ fún wa Ọlọ́run.
Àmín.
Má fàbúrú sọmọ fún wa Ọlọ́run.
Amina.
Má jẹ́ àdínàkàtà tó rí mi Ọlọ́run.
Àmín.
Má balẹ̀ wa jẹ́, má bọ̀nà wa jẹ́ Ọlọ́run.
Amina.
Má bàtà wa jẹ́, má bàkọ̀kọ̀ wa jẹ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run, má jẹ́ àjẹ́ ń taari tá a fẹ́ ló jẹ́ àjẹ́.
Amina.
Jọ́ da fọ́kọ wa.
Àmín.
Yóò yẹ àwọn ọkọ wa.
Àmín.
Yá àwọn ọkọ wa ó rí ṣe.
Àmín.
Bí wọ́n bá rí ṣe, fàánú wa sí wọn lójú.
Àmín.
Yóò da fáwọn ìyàwó wa.
Àmín.
Ọlọ́run, bá wa tọ́jú ọmọ fún wọn.
Amina.
Sàwọn ọmọ wọn lọ́mọ tí a jèrè táwọn náà ó jèrè ara wọn.
Àmín.
Má jẹ́ abíbi kúbi Ọlọ́run.
Amina.
Ọlọ́run, má jẹ́ ọmọ ọwọ́ sẹgbẹ́kẹ́gbẹ́.
Àmín.
Dákun Ọlọ́run, má ṣì àwọn ọmọ wa lọ́nà.
Àmín.
Ọlọ́run, má bí ọ, dákun Ọlọ́run, ṣamọ̀nà àwọn ọmọ wa Ọlọ́run.
Àmín.
Ọkùnrin wọn, ṣamọ̀nà wọn.
Àmín.
Obìnrin wọn, ṣamọ̀nà wa.
Àmín.
Ọlọ́run, má jẹ́ àwọn ọmọ wọn sẹ́rú ẹgbẹ́ wọn.
Àmín.
Dá wọn náà lọ́la wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Àmín.
Ṣé wọ́n lẹ́ni tí ń bọ̀ táyé mọ̀ pé wọ́n ń bọ̀ ní dáadáa.
Àmín. Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Má jẹ́ abẹ́kún sùn.
Àmín.
Má jẹ́ abẹ́kún jí.
Àmín.
Ọlọ́run, má jẹ́ wọn kalẹ̀kùn wa lásùbà pẹ̀lú àmà.
Àmín.
Má jẹ́ wọn jálẹ̀kùn lé alérí Ọlọ́run.
Àmín.
Ọlọ́run, gbogbo tíjàlá burú má dájú wọn kọ́ wa Ọlọ́run.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Oníkéwu inú wa bá ti wà yìí, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Oníwèé inú wa bá ti wà yìí, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Ẹni ó ṣe pé méjèèjì ní í ṣe, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Àmín.
Ọlọ́run mọ̀ bí ọ ni gbogbo yín ayé má jẹ́ tààrà tẹ́ fi rọ́nà.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Àwọn tó ṣe pé sí ọwọ́ ni wọ́n ń ṣe tán bẹ́ẹ̀ láàrin wa ní ẹ̀ ní sàgbákò nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe.
Àmín. Àmín.
Àwọn tó ṣe pé ọmọ àkọsẹ́ ni wọ́n, Ọlọ́run jẹ́ ẹ̀kọ́ jẹ́ yanjú jẹ́ dọ̀gá.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọbẹ̀ ni Ọlọ́run, dákun má jẹ́ àná katakata rí mi.
Àmín.
Níbi wọ́n bá ti ń náwó, Ọlọ́run jẹ́ àríná.
Àmín.
Ọlọ́run, níbi wọ́n bá ti ń náwó, má jẹ́ òṣèpójú làwa ná.
Àmín.
Yá nájú ká náwó ni Ọlọ́run.
Àmín.
Láàrin ẹgbẹ́ wa, dákun Ọlọ́run má ṣe wá ń gbẹ̀wù dání.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Má jẹ́ àjẹgún kányìn ẹran.
Àmín.
Má jẹ́ asúnbùkà kányìn ilé.
Àmín.
Má jẹ́ àfìbànújẹ́ gbẹ̀yìn ayé.
Àmín.
Gbogbo tó bá ṣe fún wa lórí, Ọlọ́run jẹ́ bá wa dalẹ́ káwọn ọmọ wọn lò lọ.
Àmín.
Jẹ́ kí táwọn dáa ju tiwa lọ.
Àmín.
Yáyé ọyẹ àwọn ọmọ wa ju tiwa lọ.
Àmín.
Yẹ́ ọ̀rọ̀rùn fún wọn ju tiwa lọ.
Àmín.
Yẹ́ ọ̀dẹ̀ wọn láà ju tiwa lọ.
Àmín.
La ilaha illallah. El-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín. Bisimilayi kan yẹ wa yìí. Kúlú wàláwù kan ẹlẹ́kùn ajá tẹ wa méjèèjì bàbá wa ebi sálà ẹ oorun àkọ́kọ́ nínú sàárè dákun ọlọ́mọdé ní wọn la.
آمين.
Àtàwọn òkú tiwa náà Ọlọ́run.
Àmín.
Bisimilayi kúlú wàláwù.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwa náà bisimilayi kan kúlú wàláwù kan Ọlọ́run tó yọ ká má sínú sàárè wa de wa má jẹ́ akanjú lọ bá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Salatu rabbi wa salamu ala abina alaji àgbà.
Olúwa salatu rabbi wa salamu, salatu rabbi wa salamu ala abina alaji àgbà.